Kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò ìrìn àjò ẹ̀mí, èyí tí Ọlọ́run gbé kalẹ̀ kà sórí móhùnmáwòrán Amútajérò àti sí orí rédíò Amútajérò IBR 92.5 FM. Túnjí Adéyẹfà òun lorúkọ mi, atọ́kùn ètò ìrìn àjò ẹ̀mí. Lónìí lórí ètò ìrìn àjò ẹ̀mí, ta ni mo tó mú wá fún yín? Níbo ni ìrìn àjò ẹ̀mí, ibo ló gbé mi lọ? Gẹ́gẹ́ bí ìṣe wa bẹ́ẹ̀ ṣe mà lórí ètò yìí, oríṣiríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, àwọn tó wà nínú ìlànà la máa ń gbé wá. Yálà àwọn tó dájọ sílẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ tara wọn tá a pè ní NGO, tàbí àwọn tó bá kú tiẹ̀ jẹ́ pé nǹkan táwọn ṣe ń ti wọn ni pé àwọn wọ́n gbọ́ ìpè wòlíì gidi ni wọ́n. Nígbà kan wọn wọ̀nyí la máa ń gbé wá sórí ètò láti gbọ́ nípa wọn, báwo náà ṣe pàdé Jésù, láti mu nínú omi ọgbọ́n wọn, láti gbọ́ ọ̀rọ̀ nípa bọ́n ṣe bẹ̀rẹ̀. Yorùbá ní ẹjọ́ tí èèyàn gùn kọ́ léèyàn kànrun, so èèpo náà ti bẹ̀rẹ̀ láti pàdé. Èyí ó lè jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń bọ̀ lẹ́yìn àti pàápàá jùlọ àwa tá a ṣe gba Jésù láti lè rìn ní inú ìlànà. Lónìí, ẹja ńlá ni ìwọ̀ mi gbé ènìyàn ọ̀tọ̀ orí ìrìn àjò ẹ̀mí òun ló mú wá sórí ètò lénìí, nítorí pé ẹni tá a gbé wá àwọn èso olùsọ, bẹ́ẹ̀ ni àwọn dẹ̀ ṣe pásítọ̀, wọn ò sì kí ń ṣe wòlíì, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run gbogbo wa. Ta ni mo ń perí, ta ni mo ń sọ nípa wọn? Orúkọ wọn ni Evangelist Christy Olúfúnmiláyọ̀ Ọ̀dẹ́ṣọlá. Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé àwọn lọ́wọ́ ó jẹ́ nǹkan tó yàtọ̀. Gbogbo ẹ̀ náà la máa gbọ́, á bẹ̀rẹ̀ sí ní nà níbẹ̀ fún wa. Ó jẹ́ èyí tó yàtọ̀. A lè fi sọrí pé charity yìí ni pé láti lè mú àwọn èèyàn nǹkan máa ṣèrànlọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ Deborah ó ti yé yín, eléyìí tí a mú wá lónìí nìyẹn. Á gbọ́ nípa wọn, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀, báwo ni ẹ ṣe pàdé Jésù, báwo gan ló ṣe ṣe rí, iṣẹ́ ìránṣẹ́ náà báwo ló ṣe rọrùn sí, kí tẹ̀ ló sún wọn débẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ pé gbé àlejò mi wọlé, ìyáàfin ìránṣẹ́ Ọlọ́run Evangelist Christy Olúfẹ́miláyọ̀ Ọdẹ́ṣọlá. Mo kí n káàbọ̀ sórí ètò wa lónìí.
Ẹ káàbọ̀ lóòtú.
Lórí ètò ìrìn àjò ẹ̀mí.
Ẹ ṣé.
Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́ sà.
Ṣé àlàáfíà la bá yín? Ẹ kú sí Olúwa.
Olúwa kú iṣẹ́ rẹ̀ sà.
Olúwa sọ agbára dọ̀tun.
Àmín.
Ẹ ṣé gan ni.
Yes, sir.
Láì dọ̀nà pẹnu, ẹ jẹ́ kí n béèrè, màmá, ọmọ bíbí ìlú wo ni yín?
Ọmọ Ìbàdàn ni mí, Ìbàdàn abroad.
Ìbàdàn sóòsù ọ̀ ni.
Ìbàdàn abroad ni.
Ìbàdàn jókòó kùsì sí àní.
Kùsì sí àní.
Kí la jẹ lánàá? Ẹran ṣíkì ni.
Ẹran chicken ni.
Olúwa ṣe ọmọ Ìbàdàn ní Ìbàdàn tí a ti ń hàn ní.
Bẹ́ẹ̀ni, nìbàdàn tí a gangan.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń wí pé pé nìbàdàn ní àwọn ní boloko ń boloko títí ní Ìbàdàn.
Àpáàdì.
Àpáàdì Ìbàdàn abroad ní lóòótọ́.
Àbí Àpáàdì ni. Òbọ́mọjẹ́ ni àwọn bàbá bàbá mi ti wá.
Ọ̀bọ̀mọjẹ́.
Ilé ọlọ́dẹ nìbàdàn.
Tọ́ ẹ mọ̀ wọlé, ẹ mọ̀ sọ jìnnà. Ó ti dà bẹ́ẹ̀ yẹn. Ilé ọlọ́dẹ níbàdàn ní Òbọ́mọjẹ́, Olúwa ṣeun. Ẹ mọ́mì, inú ẹ̀sìn wo la bí yín sí?
Christianity náà ni, ẹ̀sìn ìgbàgbọ́ la bí mi sí. Ṣùgbọ́n nínú ẹbí yẹn, bàbá mi nìkan ló jẹ́ Christian nínú gbogbo family wọn. Mùsùlùmí ni gbogbo àwọn tó kù. Bàbá mi nìkan ló sì lọ sílé ìwé ní àsìkò tiwọn.
Àwọn nìkan ni.
Àwọn nìkan ni Jésù gbàlà nínú gbogbo ẹbí yẹn.
ni Christian So orí ọ̀fẹ́ yẹn Òun lẹ̀yin jẹ.
Orúkọ yẹn mo lè sọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tọ̀. Gẹ́gẹ́ bí ọmọdé nígbà náà, ẹ máa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ kan làwọn èèyàn ṣe, ẹlòmíì ó lọ sílé ìwé, ẹlòmíì ó kọ́ṣẹ́. Ǹjẹ́ láǹfààní àti ẹ̀ ti lọ sí ilé ìwé rárá?
Mo lọ sílé ìwé dáadáa torí màmá mi ọmọ Ifẹ̀ ni wọ́n. Wọ́n wá fẹ́ bàbá mi tó jẹ́ Ìbàdàn. Màmá mi, bàbá tó bí ìyá tiwọn, òun ni bàbá àjọ Ilé Ifẹ̀ ní Anglican ní Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni Ifẹ̀. Màmá màmá mi ló kọ́kọ́ dá Kérúbù sílẹ̀ nífẹ̀ẹ́ tẹ̀dó Òkè Igbó kó tó di pé wá fẹ́ pastor CAC. So mo bá ìgbàgbọ́ yẹn nílé ni ní mother side. Mo ní good heritage ní mother side. Father side náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo lọ sílé ìwé, mo lọ sí primary school, mo lọ secondary school, mo lọ sí HSC.
Ní Oscars nífẹ̀ẹ́, mo wá lọ sí University of Ife. Ìgbà tí mo ti wà ní Oscars yẹn ni pé ni mo ti bẹ̀rẹ̀ sí jẹ àwọn òye kan. Ṣùgbọ́n nígbà tí mo fi gbésí ayé mi fún Jésù gangan, ọmọ ọdún 13 ni mí. Nígbà tí bàbá Ọbádáre, àwọn bàbá Ìyàndá tí wọ́n máa ń ṣe crusade tó máa ń gùn gan nígbà yẹn ní Mọ̀rẹ̀ Ifẹ̀ CAC. Nígbà tí bàbá Ọbádáre wàásù ni mo fi gbésí ayé mi fún Jésù ní 1976.
Ọmọ ọdún 13.
Ọmọ ọdún 13 ni mí.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Kí ni tó sún yín débẹ̀? Kí ni, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ok, n tó ṣẹlẹ̀ ni pé ìsọjí tó máa ń ṣe yẹn máa ń pọ̀. Mo dẹ̀ ń gbé Ifẹ̀ lọ́dọ̀ àbúrò màmá mi ńgbà yẹn tó jẹ́ CAC pastor. Láàárọ̀ a máa gbàdúrà, lálẹ́ a máa gbàdúrà. But níbi ìsọjí yẹn, ńgbà tí wọ́n sọ fún wa wípé ká fìgbésí ayé wa fún Jésù, pé gbogbo ẹ̀ṣẹ̀ tá a máa ń dá, pé ká fi sílẹ̀, Jésù kú fún wa. Wọ́n wá fi àwòrán Jésù hàn nínú ìwé Matthew láti ibi 25 yẹn ni wọ́n ti mú story yẹn. Wọ́n wá fi hàn 26, 27, 28, gbogbo ìjìyà tó jẹ́. Mo dẹ̀ jẹ́ ọmọ kan tó le púpọ̀, mo tún burú, mo le, mo máa ń jà gan. Wọ́n wá fi gbogbo ẹ̀ hàn mí nínú ìwé Galatia chapter 5 verse 19. Wọ́n kà á lọ fún mi bí mo ṣe kéré tó yẹn.
Agídí pọ̀.
Agídí, agídí yẹn ni, agídí yẹn ni. So wọ́n wá fi hàn wá pé àwọn tó wá ń ṣe àwọn nǹkan báyìí kò lè dọ́run. Lẹ́yìn yẹn, wọ́n tún fi, mi rò pé wọ́n tún ń lòwe yẹn mọ́ nsìn tó ra nílò láti máa lo irú àwọn ìwé yẹn láti lè corroborate nǹkan tí a bá ń ṣe. Wọ́n fi ìwé yẹn hàn wá bí inú èèyàn ṣe rí. Ìgbà tí wọ́n fi ìwé yẹn tán ṣe hàn wá, tán fi hàn wá pé bí inú èèyàn ṣe rí nìyí, mo wá rí i pé bínú mi ṣe rí nìyẹn lótìtọ́. Mo wá ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo fi ìgbésí ayé mi fún Jésù. A sì baptize mi nínú program ọ̀sẹ̀ bíi 6 tí wọ́n ń ṣe yẹn nífẹ̀ẹ́. So láti ìgbà yẹn ni mo ti dúró nínú Ọlọ́run, nínú Jésù, tí mo dẹ̀ ti pinnu pé mi ò ní dẹ́ṣẹ̀ mọ́ by the grace of God. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí oko wa bá kún, a tún máa ń ro. Kò sí nǹkan tó jẹ́ pé mo ti gba Jésù sìn ẹ, ó ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ẹ̀kan náà ni, ó dẹ̀ tó jẹ́ ẹ̀ẹ̀kan náà ni títí láé. Ní ẹ̀yìn ìgbà tí mo fi gbésí ayé mi fún Jésù, tí mo ní baptism of the Holy Spirit, tí mo ń fèdè fọ̀, Ọlọ́run máa wá ń bá mi sọ̀rọ̀. Bàbá àgbàlagbà kan máa wá ń visit mi, mi ò ní rójú ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe kéré tó
Bí mo ṣe kéré tó ń gbà yẹn, mi ò ní rójú ẹ̀, ṣùgbọ́n á máa bá mi sọ̀rọ̀. Àwọn ọmọ mi náà ń sọ yẹn fún mi báyìí pé bàbá kan máa wá visit àwọn. So la ṣe mọ̀ pé iṣẹ́ Ọlọ́run la máa ṣe. Ṣùgbọ́n iṣẹ́ Ọlọ́run yẹn ó pín sóríṣiríṣi. I'm an evangelist by call, ṣùgbọ́n section tí Ọlọ́run fi lé mi lọ́wọ́ òun ni ká máa help àwọn ministries, ká máa help àwọn obìnrin.
Ẹ mọ̀ ń bọ̀ nbẹ̀. Ẹ̀yin aráalé, ká tó tẹ̀síwájú, ẹgbọ́n kan tí màmá tí wọ́n sọ fún wa, at age 13, láti ẹni ọmọ ọdún 13 láti fàyè fún Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ó pé, "Ah, ọmọ yẹn kọ́, ó wà lé kílódé wọ́n sí church, ó sì kéré, gbogbo kan tá à ń sọ kò gbọ́." Kò sẹ́ni tó kéré jù fún Jésù láti gbà, and àǹfààní ńlá gbà ni fún ọmọ àti òbí tó bá tètè fàyè ẹ̀ fún Jésù láti ìpìlẹ̀. Ọwọ́ òbí, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Kò sọ́mọ tó kéré tà lè fi ọ̀nà Jésù hàn. Ẹ jẹ́ ká lè gbéṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí ẹ ti wá gba Jésù tán, ẹni ẹ máa ń bá bàbá kan máa ń bá yín sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ fún yín. Ẹ rí i pé tá a bá wo títa tí a rí i pé ó kéré díẹ̀, kò tí ì fẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ tá a lè pè ní temptation. Ṣùgbọ́n nígbà wá kúrò bẹ́ẹ̀ yẹn, lọ secondary school, ẹ lọ higher institution, á wà sọ pé kò tiẹ̀ wá sí ẹ ní nǹkan kan tó lè fà kí èèyàn tiẹ̀ sọ pé tọ̀ jẹ́ ń wẹ̀yìn díẹ̀, bẹ́ẹ̀ ló ń dán lọ ni.
Bẹ́ẹ̀ kọ́ ló ń dán lọ. Temptation wà lóríṣiríṣi, but ṣé mo ń gbà tí mo fi gbésí ayé mi fún Jésù yẹn, mo ní àwọn tí mo ń wò, tí mo ń wò àkọ́ṣe wọn. Àwọn ni ìyá ìyá mi. Ó máa jí wa ní àárọ̀ kùtùkùtù tó yẹ gbàdúrà, a máa gbàdúrà, a máa ń lọ dé lọ́dọ̀ wọn. Ntẹ́mi náà dẹ̀ ń ṣe fáwọn ọmọ ọmọ tèmi náà nìyẹn ń sìn. Tó bá ti wá lọ lídé, ẹni tá a máa sọ pé lọ kọ́ bí wọ́n ṣe ń play piano, lọ kọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ bóyá aṣọ rírán àti oríṣiríṣi. So màmá àgbà ló máa ń mú wa lọ sí ìsọjí tán máa ń ṣe nígbà yẹn. Tá a bá ti wá sí Ìbàdàn, wá lọ lídé, wọ́n á mú wa wá sí níbi Ìfẹ́ Tẹ̀dó, CAC church ńlá kan wà níbẹ̀. So wọ́n máa lọ́dọ̀ bàbá Dúró Jayé.
Wọ́n máa mú wa síbẹ̀. Ìsọjí ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ni wọ́n kọ́ wa lọ́rọ̀ Ọlọ́run gan. Kì í ṣe bí ayé ìsìn tó jẹ́ pé táwọn ọmọ bá lọ sí school, ẹ̀tún ní kan tún máa lọ sí lesson instead kan máa lọ bí irú Bible school táwọn churches ńláńlá ń ṣe báyìí, tó tẹ̀ jẹ́ pé bí ọ̀fẹ́ ni wọ́n. Temptation oríṣiríṣi ló wà, ṣùgbọ́n Jésù yẹn ti wà nínú ọkàn mi. Then mo rí wípé Ọlọ́run máa ń bá mi sọ̀rọ̀ wípé kí n máa help àwọn èèyàn. Ibi tí mo bá wà, ebi ò lè pààyàn o. Tí n bá wà níbì kan, ebi ò lè pa anybody. Then tí n bá wà níbì kan, mi ì lè gbà kan yán another person jẹ. Then tí n bá wà níbì kan, ẹ̀mí Ọlọ́run á máa push mi pé sọ̀rọ̀, sọ báyìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí èèyàn bá ti fi ń wàásù, èèyàn ò ní máa ṣe àwọn nǹkan yẹn. Òun ló ràn mí lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀.
Torí pé àìdákẹ́ pé n téèyàn gbà, èèyàn tó ń proclaim, tó ń sọ káàkiri. Ẹ wá jẹ́ kí n sáré compare kankan kan. Nígbà tí ẹ sọ pé ẹ gba Jésù náà lọ́dún náà lọ́nà ọmọ ọdún 13, ṣé ẹ fi lè ìgbàlà nígbà náà ní gbígbà àti bá a ṣe pàwọ̀ ọmọ àsìn bá a ṣe là ń gbà, ìyàtọ̀ láàrin pé ìgbà tẹ́gbẹ́ lágbájá ilé ẹ̀sù ní nígbà wọn pé ẹ̀sù padà á mọ̀ pé ẹ̀sù ni. Ṣùgbọ́n láyé bí òní àti ẹ̀sù àti CU àti UC àti ẹ̀dá ìkankan ọmọ, kí ni tó fà, kí ni tó?
Ẹ̀ n tó ṣẹlẹ̀ ni pé inú ló ti máa ń wá. Nígbà yẹn wọ́n máa ń pè wá ní SU tura ní wọ́n ń pè ní Scripture Union. Àwọn yẹn náà ràn wá lọ́wọ́ gan. Kì í ṣe àwọn evangelist sí tó yẹ pé wọ́n máa jókòó sínú church, wọn ò ní lọ ṣiṣẹ́ kankan. Àwọn yẹn, àwọn àǹtí yẹn, wọ́n máa ń wá láti University of Ife wá sí secondary school tí mo wà. Tó bá ti di every Tuesday, ìgbà míì Sunday, wọ́n á kúrò, wọ́n á wá sọ́dọ̀ wa, wọ́n á tún wá fi ọ̀rọ̀ Ọlọ́run hàn wá gan. They á tún máa ń lọ sí different camps. Ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè fi ìdí múlẹ̀ nínú ayé mi for a very very long time, tó tún wá jẹ́ pé bí gbogbo ẹ̀ ṣe wá di tọ́rọ́ fọ́n kálẹ̀ yìí náà, Ọlọ́run sì tún ràn mí lọ́wọ́ náà ni. Àwọn tí mo ti jẹ sábẹ́ ikùn mi yẹn, sísàlẹ̀ ikùn mi yẹn, kò kúrò nínú ayé mi. Kò sí church tí mo lè lọ, when I tí n bá rí nǹkan tí kò jẹ mọ́ tọlọ́run, màá bẹ̀rẹ̀ sí hámà lé lórí náà ni, màá máa sọ, màá máa sọ. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Tó, ẹ ṣeun. Now, ẹ jẹ́ ká bọ́ sí orí nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tó ń gbé lọ́wọ́ nípa ká ràn yẹn lọ́wọ́. Ṣe géètì lóòótọ́ ti sọmọ́ ọ̀rọ̀ pé láti kékeré ti ní ẹ̀bùn pé kéèyàn máa fún yẹn ní nǹkan.
Adéyanjú lórúkọ mi.
Ṣùgbọ́n Ẹ jẹ́ àṣọ pé báwo gan-an ló ṣe bẹ̀rẹ̀? Kí ni tó gbé ilé pé ká sá máa tọ́jú èyí, pàápàá jùlọ tí ò lẹ́nìkan tẹ̀ mọ́ rẹ̀? Kí ni tó fà á?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá àti ìyá tó bí mi. Bàbá mi, gbogbo ohun tó wà nílé náà máa fi tọrẹ tán. Màmá mi náà, tí wọn ló burú jù. Tán bá ta ọjà báyìí, wọ́n á fi ìdajì ẹ̀ tọrẹ ni, wọ́n á ṣáà máa fi tọrẹ. Mo wá nígbà yẹn, màmá wò pé, ah, kí ló ń ṣe màmá yìí? Kí ló ń ṣe bàbá yìí? Èmi gan wá rí i pé ní tèmi náà ń ṣe nìyẹn. Gbogbo owó school àwọn ọmọ ọlọ́mọ la máa san. Àwa sọ fáwọn ọmọ wa pé ẹ lọ máa pray kọ́lọ́run pèsè, Ọlọ́run á dẹ̀ pèsè. Wo àwọn nǹkan yẹn náà la fi kọ́ àwọn ọmọ wa. So mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, but mo ṣáà máa rí wípé mo máa ń fẹ́ help àwọn èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni a ti kọ́ níṣẹ́, tá a kọ́ wọn níṣẹ́. Àwọn obìnrin, tá a bá ti kọ́ wọn níṣẹ́ tán, à gbé machine fún wọn, sewing machine, à gbé fún wọn. Iṣẹ́ tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwọn obìnrin la gbà síṣẹ́ yẹn jù.
Kí ló dé tó pọ̀ àwọn obìnrin lẹ àwọn obìnrin? Ọkùnrin ò ní ìdìrànlọ́wọ́ ni?
N tó ṣẹlẹ̀ ní wípé tá a bá ti tọ́jú àwọn obìnrin, wọ́n á fi ọkọ wọn lọ́kàn balẹ̀, wọ́n á fi àwọn ọkọ wọn, wọ́n á fi lọ́kàn balẹ̀. Bí irú iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ ń sìn, àwọn obìnrin tá à ń fún níṣẹ́, wọ́n fẹ́ẹ̀ tó 500 báyìí. Iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, tán bá ti ṣe tán, a máa fún wọn lówó. Tá a bá ti ń fún wọn lówó, wọ́n á lọ sọ́jà, wọ́n á lọ ra nǹkan bèrè, wọ́n á so oúnjẹ tó dára fún ọkọ wọn. A sọ fún wọn pé ọkọ yín fún yín lówó o, wọn ò fún yín lówó o. Ẹ rí àrídájú wípé tán bá dé lálẹ́, wọ́n ń bóúnjẹ ńlé. Ṣé ẹ sì mọ̀ pé àwọn ọkọ wa náà, wọ́n ń ṣe wèrè? Nígbà tán bá dé lénìí, tán bóúnjẹ ńlé, tán dé lọ́la, tán bóúnjẹ ńlé, tó bá dé ọ̀tún làwọn ló máa sọ fún wọn pé ibi tó ti ń gbaṣẹ́ yẹn, ó yàwó ìyàwó mi jẹ́ ń bẹ́ẹ̀ wẹ ọmọ kìíní, wẹ ọmọ kejì kan máa lọ sùkúl, tètè máa lọ bẹ̀. Wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀ làwọn máa sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, wọ́n bá máa yí padà nínú ilé. Àwọn obìnrin mìíràn, wọ́n jẹ́ oníjàgídíjàgan tó yẹ pé tí ọkọ wọn ò bá fowó sílẹ̀, wọ́n máa faṣọ ẹ̀yà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin níṣẹ́ ti bọ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn ò lè sọ fún ìyàwó àwọn pé iṣẹ́ ti bọ́, wọ́n á kàn máa ṣọ wọn wá jáde lọ ni. Ṣùgbọ́n a wá rí wípé tá a bá help àwọn obìnrin, wọ́n á fi ọkọ wọn lọ́kàn balẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti fọkàn wọn lọ́kàn balẹ̀, ọkàn àwọn ọmọ wọn náà ó máa balẹ̀.
So that èyí á lè jẹ́ kí wọ́n ní ìṣítí fún ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe àwọn obìnrin Kìrìsìtẹ́nì kan lá ràn lọ́wọ́ o, ẹni obìnrin tọ́lọ́run bá ti direct wá sí ni.
Ibi tí mò ń lọ gan ni ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn. Báwo lẹ ṣe ń dá wọn mọ̀? Ẹ kò ṣe pé ẹ fẹ́ gbégbá òṣèlú, kò dẹ̀ pé bóyá títí àṣehàn ẹ tó ní ìdìrànlọ́wọ́, báwo lẹ ṣe ń dá wọn mọ̀? Àbí ẹ ń pariwo lórí rédíò pé tọ̀ àwọn aràn lọ́wọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bọ́ ẹ pé yẹn lẹ bá ń ṣe ni wọ́n mọ̀ pé àwọn tí ó rọ gbórí wọlé agbára ò ní ká. Báwo lẹ ṣe?
Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, gbogbo ẹ̀ ní agbára Jésù ká. Tí a bá ti help àwọn kan, wọ́n á tún lọ sọ. Èmi ò mọ bọ́n ṣe ń mọ̀ọ́dọ̀ wa o. Like ibi kan tá a ti ń ṣiṣẹ́, tá a lè sọ fún gbogbo wọn, ẹ lọ jẹun ní canteen, everybody á lọ jẹun, ó níye tó jẹ́, Ẹ̀mí Mímọ́ ló máa sanwó yẹn. Ṣẹ̀gẹ́ kì í ṣe pé owó yẹn ti pọ̀ yanturu débi pé kìíní, ṣùgbọ́n owó ń wọlé tí ẹ̀mí máa sọ pé tó ró ṣe báyìí, ó ṣe báyìí, ó yá gba ilé, ó yá gba iṣẹ́. À ń fọwọ́ wa ṣiṣẹ́ ni. Owó tá à ń rí yẹn la fi ń ran àwọn èèyàn lọ́wọ́. Like lẹ́nujọ́ mẹ́ta, woman kankan dé, ó tiẹ̀ ti fẹ́ ya wèrè tán. Bó ṣe wọlé nìyẹn, ó ní iṣẹ́ ìránṣẹ́ lọ́kọ òun ṣe, ṣùgbọ́n àwọn oníṣẹ́ míì táwọn ń ṣe. Mo ní báwo lẹ ṣe mọ bí? Ó ní wọ́n júwe fóònù. Báwo náà ṣe point bí sí yín? Ó ní wọ́n júwe bí fóònù. Ókè, kí lẹ fẹ́? Èló ló need? Ó lóun nílò 5,000-6,000 naira láti máa fi ta pọ̀n mọ́. Mo wá wò pé ṣé torí six owó tá a pa ń jọ yẹn, mo kàn ra kọwọ́ bọ̀ ni, ó yá gbà. Tó bá ti bẹ̀rẹ̀ sí ta pọ̀n mọ́ yẹn, mú bọ̀ wá supervise ẹ̀. Lóòótọ́ lóòótọ́, ńgbà tó máa dẹ̀ kaṣọ fún, gbà tó máa fi padà wó, ó ti change, ó dẹ̀ ti ń ta pọ̀n mọ́, ó ti dìde, a dẹ̀ tún á fún lówó díẹ̀ sí i. Bá a ṣe máa mọ̀ ní wípé Ẹ̀mí Mímọ́ ló máa ń sọ fún èmi, ló máa ń sọ fún wa. Màá wá sọ fáwọn tá a jọ ń ṣiṣẹ́ pé àjọ máa tọ́jú ẹni ni. Lẹ́nujọ́ mẹ́ta yìí, mo rí arábìnrin kan, mo máa lọ rẹ̀fọ́ lọ́dọ̀ ìyá yẹn. Bó mo wá ń wo arábìnrin yìí, ó kàn máa ṣerun bí irun wèrè. Nígbà tí mo ra ẹ̀fọ́ tán, màmá yẹn ò ní irú. Ó wá sọ fún mi pé, "Mummy, ẹ jẹ́ kí n lọ bá yín ra irú." Ó wá sáré lọ ra irú yẹn. Kó tó padà dé, Ẹ̀mí Mímọ́ ti sọ fún mi pé o gbọ́dọ̀ tọ́jú arábìnrin yìí. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, àkọ́kọ́ ni mo sọ fún yàn kan bá mi ṣerun fún, ó ṣerun fún. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, mo tún wá lọ ibi tí mo ti rí lọ́jọ́ yẹn, màá tún fún láṣọ, màá tún fún ní bàtà, màá tún fún lówó. Ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí wọ etí ẹ̀. Lénìí, Ọlọ́run ti ràn án lọ́wọ́ gidi. Iṣẹ́ tó rí, iṣẹ́ àṣekúdórógbó ni. Mo ní má worry, o ò ní ìdí láti ṣiṣẹ́ kankan, á máa fún ẹ ní 5,000 lọ́sọ̀ọ̀sẹ̀, jẹun kó o sùn, ó yá ka Bíbélì. Àṣọléèyàn nílùú òyìnbó ntọ́lọ́run bá rán olúkálùkù wa, ẹ jẹ́ ká ṣe tọkàntọkàn. Èmi ò mọ̀ pé ó léèyàn nílùú òyìnbó o, ṣùgbọ́n Olúwa ló sọ pé tó bá ká gbé, ó ti ṣípá, torí pé arábìnrin tí Jésù kún fún lòun náà. A gbọ́dọ̀ wá máa ṣògo pé ẹnìkan wèrè ni, ẹnìkan kì í ṣe wèrè. Bọ́lọ́run ṣe ràn wá lọ́wọ́ nìyẹn. Láàárọ̀ nígbà tí mo pè é, tí mo bó ló wà, ó lóun ti dé church. Ó dàbí ìgbà téèyàn bá fún mi ní 2 million. Lánàá ńgbà tí mo pè nírọ̀lẹ́, níbo ló wà? Ó ní, "Mummy, mo ti dé church." Ah, ó lẹ́gbọ́n tó wà ní Canada àti America ní kò ń fún mi ní phone number. Mo lóun léèyàn ń bẹ́ẹ̀, ó lóun léèyàn. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ story life ẹ̀, bí bàbá wọn ṣe gbé ilé ẹ̀ bùrọ̀dá wọn, bó ṣe gbé ilé wọn tó gbélé yẹn tà, tí gbogbo wọn wá di tọ́rọ́ fọ́kálé, tán wá rìn káàkiri. Jésù restore ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹlòmíì náà wà tó jẹ́ pé ó kàn ra ní mental problem nígbà tó bímọ tán, ó wá rìn kiri. Bó ṣe wá bá wa lọ́jọ́ yẹn lórí, ló sọ pé, "Mummy, ebi ń pa mí." Mo ní, "Kí ló fẹ́ jẹ? Jókòó, jẹ́ kí n lọ róúnjẹ wá fún ẹ." Mo bá róúnjẹ fún. Bí mo ṣe róúnjẹ fún, kò bá kúrò lọ́dọ̀ mi mọ́. Mo máa sọ fún baálé mi pé ẹnìkan ti wà ń bí o. Lọ́kọ mi bá sọ pé èmi ò lè wó wèrè o, mo lọ sí police station. Nígbà tá a dé police station, àwọn ọlọ́pàá náà wọ́n try, wọ́n sọ pé, "Mummy, tó bá ṣe pé Ọlọ́run rán yín sí ní tòótọ́, ẹ lọ sí ilé àwọn oníròyìn." Agbedele ìròyìn, wọ́n ya fọ́tò ẹ̀, wọ́n yà record ẹ̀, wọ́n sọ pé aláàánú kan ti gbé ọmọbìnrin wá. Bí wọ́n ṣe rí lórí tẹlifíṣàn, wọ́n wá bá wa. Ọlọ́run ràn wá lọ́wọ́, àmú lọ síbi tán ti ń tọ́jú wèrè, àsanwó, wọ́n tọ́jú ẹ̀. Àṣọdá mi mọ̀. Ìjọ tá a lọ ṣe outreach níbẹ̀, tó ra máa ń jáde lọ ṣe outreach, àwọn tí Mọ̀lété wọ́n mọ̀ wá dáadáa, àwọn tọ́jà gbó wọ́n mọ̀ wá dáadáa. So bá a ṣe lọ ṣe outreach, ló bá wá kí mi, "Mummy." Àwọn tó wà ń bẹ̀ tí ẹ rò pé mi ni mo bí ni, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara rẹ̀ ti yá lénìí o. Òun náà ti ń ta ọṣẹ, ó dẹ̀ lọ́mọbìnrin méjì, adẹ̀ rán follow ẹ̀ up, ó ti padà sí ilé wọn, ilé bàbá ẹ̀. Ṣe àwọn pé ní Nàìjíríà, bí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣèyàn, wọ́n á sọ pé ta lọkọ wèrè. Ṣùgbọ́n Jésù ti gba ìgbésí ayé ẹ̀, òun náà ti ń lọ sí church, ó sì ti dúró dáadáa.
So oríṣiríṣi èèyàn la máa ń pick. Àwọn example wà, ẹ jẹ́ kí n kàn sọ̀kan sí tí àsìkò bá ṣì wà. Arábìnrin yẹn, mo ti máa ń rí tó máa ń jókòó sínú gutter. Mi mọ̀ bóyá mo lè mention orúkọ ibi tó máa ń wà.
Okay.
So orí inú gutter ló máa ń wà, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń kúrò nínú factory mi, mo máa ń rìn, máa kàn máa rìn lọ, máa máa wọ̀ tún, máa máa wò sí, bóyá a lè rí ẹni tá a bá lè ràn lọ́wọ́. Bí arábìnrin yẹn, òyìnbó ẹnu ẹ̀ gan, èmi gan tó yẹ pé English ni mo kà ní yunifásitì àti gbogbo ìlú òyìnbó tí mo lọ, mi ò lè sọ òyìnbó tó ń sọ yẹn. Mo bá bi léèrè, kí ló ń ṣe ń bí? Ó ní wọ́n kidnap òun níbì kan ni, òun ò dẹ̀ mọ́lé mọ́. Ó bá open up fún mi, wá sáré ro oúnjẹ mo fún. Ó bá sọ fún mi, "I will follow you, I will follow you." Mo bá bẹ̀rẹ̀ sí sunkún bẹ̀. Àwọn èèyàn wá béèrè, kí ló ṣẹlẹ̀, ṣé ẹ mọ̀ rí ni? Mo ní mi mọ̀ ní wọ́n ló ti pẹ́ tó ti wà bí tójò ti ń pa. Mo bá bẹ̀rẹ̀ sí gbóúnjẹ fún un. Mo bá lọ bá àwọn oníṣẹ́ ìlera tán máa ń tọ́jú wèrè, wọ́n bá bá mi gbé. Bọ́n ṣe lọ bá ṣe lọ tọ́jú ẹ̀ nìyẹn. Níjọ́ tí wọ́n ń bọ́ aṣọ tó wọ̀, aṣọ bíi 20, àṣeyàn tí ń rí ni aṣọ tó gbà tá a bọ́ aṣọ 20 lọ́rùn ẹ̀ la tó kan ara ẹ̀. Kò tí ì má rí rí, kò sì súnmọ́ ọkùnrin rí, ṣùgbọ́n ṣáà ń mention kìlómítà kìíní kan ni wọ́n ti jí òun gbé lẹ́kọ̀ọ́, ibi orphanage náà ti já wọn gbé títí títí tí tọ́lọ́run fi ràn wá lọ́wọ́. Ara ẹ̀ ti yá, ó dẹ̀ ti padà síbi tó ti wá. Àwọn irú iṣẹ́ tá à ń ṣe nìyẹn o. Kì í ṣe ní Nàìjíríà nìkan sà, kì í ṣe ní Nàìjíríà nìkan. Nílùú òyìnbó, ní India, a máa lọ ṣiṣẹ́ nínú slum, torí Ọlọ́run ràn mí lọ́wọ́, mo jẹ́ olókoòwò ní Nàìjíríà àti nílùú òyìnbó. Tá a bá ti lè tí n bá ti book àwọn ọjà tí mo fẹ́ rà tán nílùú tí n bá wà, bóyá New Delhi àbí Bombay tàbí Agra, àtoríṣiríṣi nǹkan la máa ń kó wọlé. So màá wá lọ, àwa lọ sí slum. Slum yẹn, ibẹ̀ la ti máa lọ bẹ̀rẹ̀ sí ṣe program fáwọn ọmọ yẹn. I think India has the third largest slum in the world. So ibẹ̀ ni ọ̀n nílé. So a bẹ̀rẹ̀ sí fún wọn lóúnjẹ. Tí wọ́n bá ti fún wọn lóúnjẹ, tá ń kọ́ wọn ní àwọn ẹni tó máa interpret, tó ń interpret fún wọn, tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn ọkọ náà wọ́n á ra release ìyàwó wọn. So tó bá ti release àwọn ìyàwó wọn, tó rí pa ń fún wọn láṣọ, a fún wọn lóúnjẹ, a fún wọn lówó, a fún wọn ní provisions díẹ̀díẹ̀, àwọn bàbá wọn náà bá máa wá. So àwa àwọn churches tó wà, á pín wọn síbẹ̀, torí pé Ọlọ́run ò ní ká dá ìjọ sílẹ̀. Evangelist ni mí, mi ò sì lè cross sí ohun tí kì í ṣe tèmi. Then bá a tún ṣe máa help àwọn obìnrin ni pé ní India yìí ni mo ti ṣiṣẹ́ tó pọ̀ gan-an, tíjọba wọn tán recognize wa, tí wọ́n dẹ̀ fún mi ní plaques oríṣiríṣi, tí wọ́n honour mi. Wọn ò ń fúnyàn lówó bẹ́ẹ̀, ṣùgbọ́n pọ́n tí ẹ̀ honour mi, pọ́n recognize yẹn, ó ti tó. Ṣùgbọ́n ọ̀run mọ̀ nǹkan tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin níbẹ̀ yẹn ni wọn kì í marry, torí wípé wọn ò ní owó orí tí wọ́n máa san fún ọkọ.
Obìnrin ní ó sanwó orí fọkùnrin.
Bẹ́ẹ̀ ni sà, obìnrin ló ń sanwó orí.
Tiwa níbí tẹ́gbẹ́ báyà.
Kì í ṣe bíi tiwa níbí.
Owó ìyàgbọ́ wa wá gbọ́, ọkùnrin ló san.
No. No, obìnrin ló máa sanwó fún ọkùnrin pé òun fẹ́. So tá a bá ti wá ṣe evangelism tán, a lọ ṣe fáwọn ọkùnrin náà. Àwa la wá máa rà fún àwọn obìnrin yẹn nǹkan tí àwọn yẹn bá béèrè. Electronics náà máa ń sábà béèrè fún, tó sì wọ́n pọ́nrán ní India.
Ní nǹkan orí tọkùnrin máa ń
ní ní nǹkan orí tán máa ń béèrè. So àwa la máa ń ṣàwọn yẹn. Ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kan wá sínú iṣẹ́ ìránṣẹ́, kan fìgbésí ayé wọn fún Jésù. Ní China náà, ìlú kan wà tá a lọ, wọn ò rí èèyàn dúdú rí. Èmi àtọkọ mi la jọ lọ. Nígbà tá a bọ́ sílẹ̀ nínú plane, tá a wọ mọ́tò tá a ń lọ, wọ́n wá ń fọwọ́ kan orí wọn báyìí pé wọn rẹ́ni tó nírun dúdú bíi tiwa yìí, tó ta kókó bíi tiwa, wọn rí rí. A ṣe iṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa la bẹ̀rẹ̀ first fellowship tí ó wà níbẹ̀. Ní Germany, àwọn yẹn tètè máa ń appreciate èèyàn. Wọ́n máa ń kówó fún mi pé kí n jọ kí n lọ bá wọn ra igbó àti àwọn oríṣiríṣiríṣi bíi gàù tán mu níbí, pé ká fún wọn, pé kán má fi da ìlú láàmú, because àwọn gan ẹrù pa wọ́n nípa oríṣiríṣi ìwà táwọn èèyàn máa ń hù. Ṣe mọ̀, wọ́n á dirun, wọ́n á ṣe gbogbo èyí táwọn ọmọ wa ń copy, bí wọ́n mọ̀ pé àwọn tó ń mu gbó bíi wèrè, àwọn ló ń ṣe bẹ́ẹ̀ nílùú òyìnbó.
So àwọn wèrè ní dirun.
Àwọn wèrè, àwọn wèrè
Àwọn tó ti mu gbó tí wọ́n ti fẹ́ máa yí.
Bẹ́ẹ̀ ni, téyín wọ́n ti ń yọ, àwọn ló ń ṣe fad yẹn, àwọn ló ń ṣe fashion yẹn, àwọn ló ń ṣe. Nítòótọ́, tẹ bá bímọ nílùú òyìnbó, wọn ní jẹ́ kẹ́ gérun wọn. So ńgbà tẹ bá rí i pé irun yẹn pọ̀, ẹ̀rí tẹ fẹ́ fi ṣe, ẹ̀rí pé wọ́n á dirun, ẹ̀ ní dóbìnrin mọ̀, ẹ̀ ní dọ́kùnrin mọ̀. So ní Germany, wọ́n bá ti fún wa lówó, mo sọ ẹ má wulẹ̀ fún mi lówó, Bíbélì ní kẹ́yìn fún mi. Tẹ bá ti fún wa ní Bíbélì, a máa pera wa jọ, à lọ wàásù fáwọn èèyàn. Ọlọ́run sì ń gba gbogbo ògo. Ní US náà, wọn kì í láì kéèyàn máa wàásù, ṣùgbọ́n a máa ń wàásù.
Ọlọ́run dẹ̀ máa ń ràn wá lọ́wọ́. Mo rántí wípé ẹni tí mo kọ́kọ́ san ìrọ̀ fún, torí pé tẹ́ bá jẹ́ evangelist, àwọn ẹ̀bùn ẹ̀mí á máa wá. Ọlọ́run á máa fún yín ní ẹ̀bùn ẹ̀mí, torí pé tí wọ́n bá rí iṣẹ́ ìyanu, wọn ò ní gbàgbọ́. So mo kàn lè déédéé sọ pé báyìí, ẹni tí mo kọ́kọ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ fún nígbà tí mo dé US, mo rántí, $10,000 ló fún mi. Ẹ má gbàgbé pé olókoòwò ni mí o. Ọjà wo ni mo fẹ́ tà tí mo fẹ́ rí owó yẹn, tí mo fẹ́ jèrè àdúró owó yẹn? So tọ́lọ́run bá pè wá, ó pè wá fúnra wa ni. Kò dẹ̀ sí ẹja tẹ́ mú kúrò nínú ìdọ̀tí tí ò sówó lẹ́nu ẹja yẹn. Ṣùgbọ́n a kọ́kọ́ gbọ́dọ̀ lọ ná. Matthew 6:33 òun ni ta gbọ́dọ̀ kọ́kọ́ ṣe. A gbọ́dọ̀ lọ ná. Bẹ́ẹ̀ ni, àti òdodo rẹ̀.
Tó bá kú yẹ.
Ọlọ́run tá a ṣe gbogbo ẹ̀, á fi fún wa.
Ẹ jẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ yín. Gbogbo pẹ̀lú gbogbo kan tí ẹ̀ ń sọ ń sìn, rí wípé àwọn tí kò ń ṣe pé ẹ̀ ń retí nǹkan kan lọ́dọ̀ wọn láti gbà padà Ṣùgbọ́n láyé òde, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì báyìí, ọ̀dọ̀ olówó, ọ̀dọ̀ àwọn tẹ́ pé wọ́n bá ti wàásù fún wọn, nǹkan lè jáde bí bait ká sọ eléyìí, owó lè wá ká lè.
láyé.
Olówó nìkan Jésù kó fún ní kòkò fótòsì ni, àbí bàbá jùlọ nísìn agídí lẹ́fẹ̀ẹ́ evangelist sọ pé òun lọ sí lọ wàásù ní inú igbó. Everybody, city, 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 city ni àwọn eyebrow, àwọn ibi tó, àwọn àdúgbò tí tó ṣe jìmjìm. Ṣé àwọn olówó nìkan ni Jésù kú fún ni, àwọn òtòṣì, àwọn ará oko, ṣé Jésù ò kú fáwọn?
Ṣe rí, nígbà tí Jésù kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, tẹ́ bá ka Book of Matthew, ṣe rí, onígbàgbọ́ gbogbo wa gbọ́dọ̀ padà lọ ka Matthew, Mark, Luke and John yẹn, ká kà dáadáa. Ìgbà tí Jésù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn, ó sọ pé ẹ jẹ́ ká wá àwọn àgùntàn ilé Ísírẹ́lì tó sọnù, ẹ jẹ́ ká wá wọn lọ. Àgùntàn ni wọ́n ń wá kiri. Ṣùgbọ́n nígbà tí Jésù jíǹde, ẹ lọ ka the last chapter of Matthew yẹn dáadáa. Ìgbà yẹn ló wá fi iṣẹ́ ìránṣẹ́ lé àwọn bishop. Disciple ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ti wá di bishop. Ó wá fi iṣẹ́ ìránṣẹ́ lé wọn lọ́wọ́ wípé ẹ jáde lọ, go ye. Ṣe ti get? Go ye ni ló sọ. Go ye yẹn ló yẹ kí gbogbo wa ká bá ṣiṣẹ́. Nígbà yẹn ló sọ pé ẹ lọ wàásù fún gbogbo ayé, ẹ lọ tàn ìyìn rere yẹn kálẹ̀ ká gbogbo ayé. Lẹ́yìn náà ni òpin máa ṣe kíni ló máa dé. Bó ṣe rí nìyẹn. A gbọ́dọ̀ wàásù fólówó nìkan. Àwọn tí ò lówó náà, bí irú arábìnrin tí mo ní mo gbé yẹn, tí mi ò mọ̀ pé léèyàn nílùú òyìnbó. Èmi kàn ń ṣe tèmi fún Jésù ni, mi ò sì retí kọ́bọ̀ lọ́wọ́ anybody. Ṣùgbọ́n àwọn èèyàn ń gbọ́, wọ́n ń wá. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, aṣọ kúnlẹ̀, ẹni tó bá fẹ́ wọṣọ, aṣọ kúnlẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí Ọlọ́run ò pè ní wọ́n pera wọn. Ní tí iṣẹ́ yẹn fi ń difficult sí láti ṣe nìyẹn. Tẹ́ bá ti rẹ́rìn, ó ti bọ́ọ̀gá ẹ̀jà, ẹni tó bring it up ó ti bàjá, ó lóun fẹ́ dá church òun sílẹ̀. Ẹ àwọn máa kọ lẹ́tà sáwọn tó ti dàgbà nínú iṣẹ́ ìránṣẹ́ wípé mo fẹ́ mixer, mo fẹ́ play drum, àbí mo fẹ́ drum set, mo fẹ́ ilé, mo fẹ́ tàn. Tẹ́ bá wá béèrè, èèyàn mélòó ló wà ní ṣọ́ọ̀ṣì yín? Bóyá èèyàn mẹ́ta péré. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń ṣe pásítọ̀ jẹun jẹun tọ́lọ́run ò pè wọ́n. Gbà tí wọ́n wàá ríṣẹ́, wọ́n yí mọ́ pé Ọlọ́run pè wọ́n. Ṣùgbọ́n gbogbo wa lọ́lọ́run pè, gbogbo wa ní evangelist, gbogbo wa la dẹ̀ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn. Mo tún padà sórí Matthew 6:33. A gbọ́dọ̀ jèrè ọkàn ní ojoojúmọ́. N tó bá gbà lẹ́ máa fi fún o. Tó bá ṣe pé ẹ máa bẹ̀rẹ̀ sí fẹ́ ní ẹ ní gift ní every day tí wọ́n fi gbọ́, ẹ gbọ́dọ̀ bá sọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ wá mú wá sí church tán ti ń sọ̀rọ̀ Ọlọ́run. Àwọn kan tiẹ̀ sọ pé ẹ ó yẹ kí evangelist kò ní church. Ó ní láti ní church wọ́n nítorí ọjọ́ ogbó, so that gbogbo àwọn tó bá ti wàásù fún yẹn, wàá kó wọn jọ sí church yẹn, ẹ wọ́n á máa bọ́ ẹ. No, Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀. Ọlọ́run tó ti fi iṣẹ́ yẹn lé ẹ lọ́wọ́, ó ti mọ bó ṣe máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe ní factory wa tó jẹ́ pé àwọn tó jẹ́ pé àtọ́jẹ́ pé gèlè wọn dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ ni, mọ́tò wọn dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ ni. Tá a bá jọ débi tá a ti fẹ́ gbaṣẹ́, wọn ò ní fún wọn níṣẹ́ yẹn, àwa náà máa fún níṣẹ́. Tí Ọlọ́run bá rán ẹ níṣẹ́, tó dẹ̀ fún ẹ lówó, tó mọ̀ pé tóun bá fún ẹ ní owó bó ṣe ń fún wa yìí àti ọlá bó ṣe ń fún wa yìí, pé ẹ máa lò ó fún ògo ni, á tún máa la ọ̀nà sí ní. So nǹkan tá a gbọ́dọ̀ gbàgbọ́ nìyẹn.
A gbọ́dọ̀ wá máa lọ sọ́dọ̀ àwọn olówó, àwọn gómìnà, àwọn ọlọ́lá, ká lọ máa wàásù fún wọn. Tá a bá wá ń lọ, olúwo ó wá di ìwàásù kan, ìgò Coca-Cola kan, ìwàásù kan, pọ́n nǹkan kan.
Ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí, mummy. Ẹ sọ lẹ́ẹ̀kan náà ni pé gbogbo wa ni Ọlọ́run pè. Ṣé nǹkan kan náà ni Ọlọ́run wà fún? Nínú ọ̀rọ̀ yín, ẹ sọ pé evangelist Ọlọ́run pè mí fún, mi ò dájọ́ lẹ̀ ń tèmi, ẹ̀kìnì kan tẹ́ ẹ sọ nìyẹn. Ẹlòmíín ilé Ọlọ́run pè, ìjọ ni ó dà á lẹ̀. Àmọ̀ pé oore ọ̀fẹ́ tó lọ fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ẹni tó wà pé kò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ fọ́lọ́run, ibo ló ti lè bẹ̀rẹ̀?
Praise the Lord.
Kò sì lówó láti máa ṣe irú tẹ̀yìn sọ ẹ̀, kí ni tó rọ, kí ni kan tó lè ṣe?
Tí Ọlọ́run bá pè yín, á sọ ohun tẹ́ máa ṣe fún yín. Tẹ́ ẹ̀ bá tí mọ ohun tẹ́ máa ṣe, ẹ lọ gbàdúrà dáadáa pé k'Olúwa sọ section bíi tẹ́ wà fún yín. Ṣé ẹ mọ̀ pé evangelist ni mo máa ń wàásù ni, mo sì tún ṣe iṣẹ́ charity yẹn dáadáa. Bible, bẹ́ẹ̀ bá lọ wọnú mọ́tò mi ní ìsìn, ẹ̀rí Bíbélì tó pọ̀ rẹpẹtẹ ń bẹ̀ tí mo ń pín. Ṣé báwọn kan ló kó Bíbélì yẹn fún mi? Owó mi kọ́ ni mo fi rà á. Nígbà tí wọ́n rí i pé mo ń ṣiṣẹ́ yẹn, lọ́lọ́run fi sí wọn lọ́kàn pé ẹṣẹ́ ti Kristi kú o, ẹ send nǹkan báyìí sí i. Tí a bá fẹ́ ṣe outreach, ẹnìkan lè fún wa lóúnjẹ, bọ́ọ̀dẹ̀ fún wa, Ọlọ́run á pèsè. Ṣé rí Ọlọ́run tó pè mí fún iṣẹ́ yẹn, òun náà ni resources ẹbí mi ni mo ń lò. Àwọn ọmọ gánmọ̀, ọkọ mi gánmọ̀, Ọlọ́run lè fún mi lọ́kọ tó dáa. Wọn ò yọ mí lẹ́nu, wọ́n dẹ̀ ń fi àdúrà ràn mí lọ́wọ́, a dẹ̀ ń tẹ̀síwájú, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, yóò depend lórí tọ́lọ́run péyàn fún. So reason nìyẹn tẹ́ fi lè wá ojú Olúwa for a very long time wípé Olúwa, ṣé pastor ni mí? Ṣé teacher ni mí? Ṣé preacher ni mí? Ṣé prophetess ni mí? Ṣé prophet ni mí? But tẹ́ ẹ bá jẹ́ evangelist yẹn náà, àwọn ẹ̀bùn ẹ̀mí máa wá, ó máa pọ̀ tọ́lọ́run tó máa fún yín. Tẹ́ bá jẹ́ pastor náà, ẹ lè jẹ́ miracle worker. Evangelist náà miracle worker ni. Àwọn kan wà tọ́lọ́run gbé sílẹ̀ ní Nàìjíríà sí ní, wọ́n jẹ́ pastor, ṣùgbọ́n àwọn ẹ̀bùn ẹ̀mí oríṣiríṣi á tún wá wà embedded nínú èèyàn kan. Ṣe get? But àwọn ẹlòmíì náà, ẹ̀bùn tó bá jẹ́ pastor, ó lè má ní ẹ̀bùn, ó lè strong strong point náà pé kinní yẹn, ó lè má ní ẹ̀bùn tó ẹlòmíì. So èèyàn gbọ́dọ̀ gbàdúrà kó mọ kí lọ́lọ́run fẹ́ kó ṣe, ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ wá sọ pé Ọlọ́run pè mí, Ọlọ́run pè mí, kẹ́ wá máa tọrọ káàkiri. Ẹ gbọ́dọ̀ níṣẹ́ yín lọ́wọ́. Bíbélì jẹ́ kó yé wa pé Paul the tanner, ó mọ ṣe àti bàbá ni kí náà ń pè lóyìnbó?
Tent maker.
Tent maker. Tent making tó ń ṣe yẹn, òun ló fi ń power ministry ẹ̀. Ẹnìkan náà wọ́n ń pè ní Dorcas. Bíbélì ni ó máa fọwọ́ ẹ̀ hun aṣọ, tó bá dẹ̀ hun tán, á tún máa fáwọn èèyàn. Reason yẹn tó jẹ́ pé ńgbà tó kú, wọn ò fẹ́ kó kú o. Àdúrà pọ̀ jù tán lọ pé Paul, wọ́n lọ pé ẹ bá ń gbàdúrà fún, kò gbọdọ̀ kú. So bó ṣe rí nìyẹn. A gbọ́dọ̀ máa wá tọrọ, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ níbi tó ti kéré jùlọ títí títí tí Ọlọ́run yóò fi ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, màmí. Ẹ̀yin aráalé, Ọlọ́run wa kì í ṣalágbe. Tó bá pè ọ́, n tó fi ṣiṣẹ́ tó rán ẹ yóò fi tì ọ́ lẹ́yìn. Tó tí kò bá tí ì rí bẹ́ẹ̀ ṣe rò pé ó yẹ kó rí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ́mí wọn ní ẹ padà sọ́dọ̀ ẹ̀ tó rán yín ṣẹ́. Ṣé nǹkan tó o fẹ́ kí n ṣe, ṣé òun ni mò ń ṣe? Ṣé mi ò tá sí àgẹ̀rẹ̀ ọwọ́ tá a ní kó o lọ sékòó tó o kọrí sàbújá ẹ̀rí pé o ti rìnrìn àrè, o ti kọjá yìí? Só torí dé èyí, ẹ jẹ́ ká wádìí dájúdájú nǹkan tí Ọlọ́run tó bá pè wá fún, yálà pásítọ̀ ni o, evangelist ni o, tàbí wòlíì, ohunkóhun tó lọ bá pè wá fún, oore ọ̀fẹ́ wà, agbára Ọlọ́run sì wà láti lè ṣe àṣeyọrí nídìí eléyìí tó jẹ́ pé a ò ní jẹ̀bi tá a bá dé ọ̀dọ̀ Jésù Kristi. Ẹ mọ́mì, ẹ jẹ́ kí n béèrè yìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n rí i pé láìpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni wọ́n sọ oríṣiríṣi àsọtẹ́lẹ̀ lọ́tùn lósì, pàápàá jùlọ pẹ̀lú ìbò tá a ṣe kọjá. Lágbájá ni ó wọlé, tẹ̀mẹ̀dò ni ó wọlé, tẹ̀mẹ̀dò bá tiẹ̀ wọlé yóò kú kó tó débẹ̀. Oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ látẹnu àwọn tá a lè pé, tá a lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Ṣùgbọ́n a rí i pé nígbẹ̀yìngbẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ yìí ó bọ́ sílẹ̀.
Ọlọ́run dẹ̀ sọ́nù ọ̀rọ̀ ìbéèrè ló ní bó ti wù kí ọ̀run àti ẹ̀kọ́ kọjú ní kí ń bà nínú ọ̀rọ̀ òun kò ní lọ láì ṣe. Bíbélì tó ń sọ ọ̀rọ̀ kan, ó ní pẹ̀lú bẹ́ẹ̀ lọ́n ṣe fẹ́ràn Samuel tó pé ọ̀rọ̀ rẹ̀ ó ní kò bọ́ sílẹ̀, Kò jábọ́, ohun tó bá wí yóò ṣe.
Jábọ́, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kí ló dé lásìkò yìí tásọ tẹ́lẹ̀ tí ò tẹ́lẹ̀ mọ́? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rín pa mí nígbà tẹ́ sọ nǹkan tẹ́ sọ yẹn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run, ṣe ọ̀pọ̀ oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run máa fi ń bá yẹn sọ̀rọ̀. Á bá yín sọ̀rọ̀ nínú àlá, á bá yín sọ̀rọ̀ nínú ìran, á bá yín sọ̀rọ̀ bóyá tẹ́ bá ń yára yín sọ́tọ̀, tẹ́ bá yára yín sọ́tọ̀, tẹ́ ẹ̀ ń gbàwẹ̀, ó lè ẹ lè gbóhùn Ọlọ́run. Ṣùgbọ́n èèyàn ẹran ara ni, body, soul and spirit ni. Nígbà míì tẹ́ ẹ bá rò pé Ọlọ́run ló bá yín sọ̀rọ̀, ó lè ṣe pé ọkàn yín ló sọ nǹkan yẹn fún yín, so kò ní ṣe. Ìkejì ni pé nígbà míì prophecy, Ọlọ́run lè sọ fún yàn lóòótọ́, but tó bá ti sọ fún yàn, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ prophecy ní kó tó ṣẹlẹ̀. Tí Ọlọ́run bá sọ nǹkan fún, because God is not stereotyped, o ò lè fi Ọlọ́run sínú àpótí. Bó bá dẹ̀ ṣe wò ó, àwọn ẹlẹ́sìn kejì wọ́n sọ pé ẹlẹ́bùrú ìkẹ́ lọ́lọ́run, tó bá gba wájú, ta ni ó mú? Bẹ́ẹ̀ lè fi Ọlọ́run sínú àpótí kẹ́ ẹ sọ pé ọ̀nà ibi tó máa ń gbà wá nìyí. Tí Ọlọ́run bá tó bá jẹ́ pé Ọlọ́run ló sọ fún yín tòótọ́, ó lè má àsìkò yẹn lè má tí ì tó tó máa mú ìran yẹn ṣe. Ó lè má ṣe dispensation yìí lọ́lọ́run sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ̀ẹ́dẹ́ Ọlọ́run lè má tí ì fẹ́ kẹ́ ẹ sọ síta. Ẹ láti sure pé ìgbà báyìí ni, because the Bible says that the vision is for an appointed time. Though it tarries, it will still come to pass. Ṣe get?
Pé ìran náà, ẹ jẹ́ sáré tú ẹ̀rọ mi ìgbé ìran náà o, ó wà fún ìgbà kan, bó tilẹ̀ pẹ́, yóò wá sí ìmúṣẹ.
Yóò wá sí ìmúṣẹ. So bó ṣe rí nìyẹn. Wọ́n lè mú ọmọ kékeré kan sí kan ní ọmọ yìí máa jọba, ká ẹ wá sọ létí ọmọ yẹn, tàbí sọ pé ọmọ yìí máa dolówó, ó sì máa dolówó yẹn lóòótọ́. Ó lè jẹ́ pé ó lè kọ́kọ́ máa kó yẹ̀pẹ̀, kó máa lọ school, kó máa ṣe. Ó dìgbà tásìkò yẹn bá tó kọ́mọ yẹn tó di olówó tàbí kó tó jọba. Bọ̀ tán bá ti gbọ́ ìran yẹn, àwọn èèyàn wá máa sá eré, eré burúkú, wá máa sáré tọ̀ ìran yẹn. Ìran yẹn ò dẹ̀ tí ì tó àsìkò tó máa ṣe ṣẹlẹ̀. Òun làwọn èèyàn fi ń dolówó tán kúkú òjijì. Òun làwọn èèyàn ṣe fẹ́ jọba tí wọ́n kúkú òjijì tipátipá. Ó lè jẹ́ pé ẹni táwọn èèyàn ní mind tí ọkàn tiwọn ló sọ fún ọpẹ́ ní president, ọkàn wọn ló sọ.
Kì í sọ Ọlọ́run.
Kì í ṣe Ọlọ́run. Wọ́n á wo sàkún gbogbo circumstances tóyìnbó pè ní circumstances tó surround the situation yẹn, wọ́n á kàn wá predict. Kì í ṣe prophecy, prediction ló pọ̀ jù. Ẹnìkan mo wà níbì kan níjọ́ kan, lẹ́nìkan bá wá bá unbeliever lẹ́ni yẹn o, níbi ìbò tá a dì lọ yìí, ló bá sọ fún pé Ọlọ́run sọ fóun pé òun máa di president. Òjíṣẹ́ Ọlọ́run tí a respect pọnrán, ẹ mọ ohun tó ṣe? Ó bá gbá arákùnrin yẹn sínú mọ́tò, ó bá drive lọ síbi tó ti lè ra anointing oil, ó bá ra anointing oil, kò tí ẹ̀ bless ẹ̀, ó tún gbogbo ẹ̀ lé lórí ni. Ó ní Olúwa ti gbọ́ àdúrà rẹ̀. Nìyẹn bá tú ìṣúra rẹ̀, ló bá fún ọ lówó. Mo bínú kúrò, mo dìde kúrò níbẹ̀ ni last. So ẹ lè sọ pé bọ́lá ń ṣe máa rìn ní, ẹ lè wo circumstances kẹ predict, kẹ wá máa pè ní prophecy. N tó bá wọ Ọlọ́run ló lè ṣe, toró ni Ọlọ́run gbogbo ìran ara, kò sí ní tó ṣòro ṣe fún láti ṣe.
Láti ṣe.
Ṣùgbọ́n ẹ lè insist pé torí pé ẹni yìí ó ń rọ́wọ́ sí mi lápò, tàbí circumstances tó wà nìyí tó bó ṣe. Mo ti ẹ̀rọ kan tí bàbá yẹn sọ pé òun á padà lọ láti máa lọ bọ Ògún ni tí ẹni báyìí ò bá wọlé, nígbà tí Ọlọ́run ò sì wí. Bíbélì sọ pé ègbé ni fún ẹni tó wí, tó sọ pé báyìí, nígbà tí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣe mú mi wá. Ẹ̀yin ará ilé, pápá jùlọ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ̀yin tẹ́ ń wò wá, àti gbọ́ àlàyé ọ̀rọ̀ láti ọ̀dọ̀ mọ́mi wa wípé kò ń ṣe pé kò sí Ọlọ́run mọ́, kò ń ṣe pé kò sàsọtẹ́lẹ̀ mọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ àti inú ẹran ara ló ti ń wá. Ń tó wà lọ́kàn wa la ń sọ, kò sì ń tó wà ní ọkàn Ọlọ́run. Nítorí díẹ̀ yìí, àwa tá a bá sọ àsọtẹ́lẹ̀, ẹ jẹ́ ká farabalẹ̀ wádìí dáadáa, ká gbọ́, ká tó rí pa gbọ́, ká tó rí pa gbọ́, ká tó sọ síta. So àní sí àwọn èèyàn lọ́nà. Ẹ mọ́mí, ìbéèrè tó ń fẹ́ bèrè tó fẹ́ jẹ mọ́ yẹn díẹ̀, ṣùgbọ́n ó ní àwọn orin kan tá à ń kọ, orin náà ti pẹ́, ṣùgbọ́n tó máa kọ́ nísìn pé Ọlọ́run bàbá lọ́lá lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu Ọlọ́run 1930. Ó sì jẹ́ pé 1930 Ọlọ́run là ń rí fàásì, pé kò sọ Ọlọ́run 2023 mọ́, 22 mọ́ ni.
Ìgbàlà àgbà yẹn àti àsìkò yìí, só yàtọ̀ ni? Sọlọ́run táwọn Babalọ́lá sìn, Ọlọ́run táwọn ìránṣẹ́ Ọlọ́run sìn, àwọn ìjọ jàkàjàkà tá a ti ń dárúkọ wọn sẹ́yìn, ṣé ó yàtọ̀ sí ìṣẹ́ pé nísinsìnyí báyìí, gẹ́gẹ́ bí Jésù jẹ́ kí n tiẹ̀ tún sọ́ba ẹ̀ gan? Bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní wípé Jésù ọ̀gá fúnra rẹ̀ ó sọ̀rọ̀, ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ó ní iṣẹ́ tó le ju eléyìí lọ, ó ní ẹ̀yin yóò ṣe. A sì mọ́sẹ́ tí Jésù ṣe, ó lajú, ó jókòó, ó já ara, gbogbo orílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣe ẹ̀yà ni. Ó wá ní jù tó ju ìyẹn lọ, ó ní àwa ó ṣe. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, tẹnìkan bá jàjà gbìyànjú tó jókòó dìde lásán, ibẹ̀ di ojúbọ nìyẹn. Kátà sọ pé tí wàá jẹ́ nǹkan tó mọ̀ fẹ́ sọ pé nǹkan tó nira wọn láti, kí ló dé tíṣẹ́ ìyanu tí Jésù láàmú ṣe ó wá di nǹkan tó pé ó nira láti ṣe nísìnyí?
Thank you, ẹ ṣé fún ìbéèrè yẹn. Ṣe rí 1930 tí wọ́n sọ yẹn, àwọn èèyàn ń wá Ọlọ́run gan-an nígbà yẹn. Even bí mo ṣe wà yìí, nígbà míì tí n bá ń ṣiṣẹ́, màá máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́, torí Ọlọ́run fún mi ní resilience. Mo jẹ́ nìkan tí ara ẹ̀ gbàyà. Mo máa ń ṣiṣẹ́ gan, mo máa ń gbàdúrà, mo dẹ̀ máa ń wojú Ọlọ́run. Ọlọ́run á kàn sọ fún mi, á kàn sọ sí mi báyìí, "O gbọ́dọ̀ jáde for the next 2 days." Mi ò mọ reason o. Bàbá dúró sílé, Olúwa bá máa sọ fún mi the next 3 months, bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe nìyí. A ṣe bẹ́ẹ̀ mọ́, àwa ojú Ọlọ́run bíi tàtijọ́ mọ́. Ọlọ́run wà níbi tí wọ́n wà, wọn kúrò níbẹ̀. So many people wọ́n sọ pé arúgbó ọjọ́, arúgbó ọjọ́. Wọ́n believe pé ọwọ́ Ọlọ́run ti dàgbà, ọwọ́ ò lè ṣiṣẹ́ mọ́, ọwọ́ ò lè ṣiṣẹ́ mọ́. Wọ́n believe pé bíi bàbá 120 years, pé kò lè di ayé mú mọ́. Wọ́n believe pé ọwọ́ ẹ̀ máa máa shake báyìí. Irọ́ ni. Ọ̀tún ọ̀tún ni Ọlọ́run lójoojúmọ́, ọ̀tún ọ̀tún ni. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n àwa ní ká farabalẹ̀, ká wá ojú Ọlọ́run. Tá a bá wá wá ojú Ọlọ́run, á ṣe nǹkan tá a bá fẹ́. Ṣùgbọ́n ó depend lébi tẹ́yìn rìn dé, because àìrìn jìnnà ni àrí abúké ọ̀kẹ́rẹ́ o. Tẹ́ bá rìn jìnnà, ẹ̀rí ibi tí wọ́n ti ń fi odó ìbúlẹ̀ tí wọ́n ti fi ń jẹun. Ṣó ti yé yín? Bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, àwọn ìjọ kan wà tó jẹ́ pé wọ́n ń kọ́ yín ní living faith, ìgbàgbọ́ gangan, ìgbàgbọ́ tó ń ṣiṣẹ́, ìgbàgbọ́ àyè, ìgbàgbọ́ àyè wọ́n ń kọ́ yín. Tẹ́ bá dé gbàgbọ́, ẹ jí òkú dìde.
Tí Bíbélì sọ náà.
Ní tí Bíbélì sọ ni wọ́n ń ṣe ní church ẹ̀, mo rí báyìí, wọ́n wà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá ti gbúròó Jésù mọ́, wọ́n á ya gba ọ̀dọ̀ God of Igé, wọ́n á gba ọ̀dọ̀ babaláwo lọ, wọ́n á gba oríṣiríṣi lọ, tó yẹ pé wọ́n ní pásítọ̀ kan kú lẹ́nu ọjọ́ 3, ó ń pariwo òun fẹ́ drink blood, òun fẹ́ mẹ̀jẹ̀, òun fẹ́ mẹ̀jẹ̀, ó kú. Ìyàwó náà lóun fẹ́ mẹ̀jẹ̀ náà kú. Why? Tó rán gbọ́ agbára omi lọ. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run náà lọ bá. Bàbá kan wọ́n pè ní Paeti ní 1982 ni mo meet wọ́n gbà tí mo wà ní Oscars. Ó máa ń gbọ́wọ́ lé mi lórí, ó máa ń gbàdúrà fún mi. Yes, ní Iléṣà, wọ́n máa ń gbàdúrà fún mi. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ńláńlá ń sìn la máa ń bá pàdé ńgbà yẹn. Although I was a young girl, but mo ti mọ ohun tí mo máa ṣe. So many of them nowadays tí wọ́n ti dá church sílẹ̀, mi ní dárúkọ, ni wọ́n máa sọ pé, "Ah, evangelist ni mí." Ọlọ́run ò sọ pé kí n dá church sílẹ̀, ṣùgbọ́n mo ti dá church sílẹ̀ láwọn tí mo mọ̀. A máa ń pàdé nígbà bàbá yẹn kó wa jọ nígbà yẹn, ń pè wá ní End Time Army. Ó máa ń gbàdúrà fún wa, ó máa ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run. Pa Elton kíní yẹn wà nínú mi títí tí dèní. Mi ní sọ pé dọ̀la, torí wípé Jésù lè di kó tó di ọ̀la. Ṣé rí, ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ló máa energize wa láti lè ṣe nǹkan tí Bíbélì ní ká ṣe. Ṣùgbọ́n bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, Ọlọ́run sì ń jí òkú dìde ní àwọn churches kan. Kì í sì ṣe òkú nìkan pé ẹni tó kú physically or spiritually. Spiritually ní tí mò ń sọ yìí. Ẹ̀yẹn wo arábìnrin tá a sọ lẹ́ẹ̀kan yẹn, ó ti fẹ́ ya wèrè tán. Tẹ́ bá rí ẹ̀, rò pé ìjọ tó wọ church, ẹnìkan sọ fún mi pé àwọn rò pé ó ṣìnà wọ bí ni. Ah, mo ní kò ṣìnà o, mo ti ń gbàdúrà tipẹ́tipẹ́, mo ti ń wá káàkiri, Ọlọ́run ló mú wá o. Ẹ̀mí Mímọ́ ló ń ṣe iṣẹ́ yẹn, Ẹ̀mí Mímọ́ ló ń ṣe iṣẹ́ awórò yẹn, Ẹ̀mí Mímọ́ ló ń báyàn sọ̀rọ̀ nínú ọkàn pé kéèyàn yí padà. Kì í ṣe nípa ti ara, kẹ́nikẹ́ni kó má bàa ṣe ògo. Ẹ̀mí Mímọ́ ni, Ẹ̀mí Mímọ́ ló ń jí òkú dìde. Bí ẹ bá ṣe lè bá Ẹ̀mí Mímọ́ sọ̀rọ̀ tó, tẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ tó, bẹ́ẹ̀ ni iṣẹ́ ìyanu yẹn á ti máa ṣọwọ́ yín ṣe. Then iṣẹ́ ìyanu tó pọ̀ jù láyé, tó tóbi jù pátápátá, tó pọ̀ jù tẹ́lẹ̀ quantify, tó pọ̀ jù, tó lérè jù, ó ní salvation.
Ìjèrè ọkàn.
Ìjèrè ọkàn, ìjèrè ọkàn ní, ìjèrè ọkàn yẹn ní ohun gangan níṣẹ́ tọ́lọ́run gbélé wa lọ́wọ́.
Òun ló sì rọrùn jù láti ṣe.
Matthew 6:33, òun ló sì rọrùn jù láti ṣe. Ẹ ráwọn àwọn bàbá àgbàgbọ́ wọn láwọn máa dúró síta, àwọn ò tí ì mú èèyàn mẹ́fà wọn pẹ́ lẹ́nìí pé lẹ́nìí. Àwọn yẹn, Ọlọ́run ò sọ fún wọn kán máa ṣe bí charity bíi tiwa bọ̀. Bí charity bíi tiwa, ńgbà tá a bá park jeep sílẹ̀, tá a bọ́lẹ̀ nínú jeep, tá a lọ bá èèyàn kan, tá a ń bá sọ̀rọ̀, ó máa listen. Tá a bọ́ sínú káà padà, tá a gbé oúnjẹ tá a ti sè sínú cooler bí ọba, tá a gbé fún, kò ní jẹ́ ká lọ. A sọ pé, "Mummy, ìgbà wo lẹ tún máa wá? Ẹ jẹ́ á máa bá yín lọ." Iṣẹ́ ìgbàlà ni iṣẹ́ tó jẹ́ ìjí òkú dìde jù, ló jẹ́ iṣẹ́ tí a gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Then ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wọn ò ní gbọ́ dáadáa kan tó lọ sí politics, owó ni wọ́n máa máa wò. Ibẹ̀ yẹn náà ti máa sọ̀gbàlà wọn nù. Lọ́wọ́ iṣẹ́ tá à ń ṣe yìí, nígbà program tó kọjá yìí nípa election, àwọn olóṣèlú kan wọ́n gbọ́ nípa iṣẹ́ tá à ń ṣe níbi tí mo ti níbi tí factory yẹn wà. Wọ́n wá kó rice àgbàdo fún wa. A dẹ̀ bẹ̀rẹ̀ sí pín fáwọn èèyàn. Kì í ṣe pé à ń insist pé vote fún èèyàn kan. Ẹlòmíì àwa, kò sígbà tí mo kọjá ń bí tí mi ní megaphone yìí wà ń bí, màá ṣáà máa gbọ́rọ̀ Ọlọ́run ṣáà ni. Ẹlòmíì àwọlé wá, "Aago mélòó ni church?" A sọ pé a kì í ṣe church, a kàn ń wàásù fún èèyàn ni. Ibi kan dàbí dispensary. A sọ church tẹ̀ máa lọ. Gbà tá a bá tọ́jú wọn tán, a wá sọ àwọn churches tán máa lọ, a sì máa lọ ń bẹ̀ wọ́n wò. Ọlọ́run ràn wá lọ́wọ́. Iṣẹ́ ìyanu tó pọ̀ jùlọ láyé, tó lérè jùlọ, òun ni salvation, pé ìjèrè ọkàn. Tí Ọlọ́run bá sọ fún wa wípé tó bá jèrè ọkàn ẹyọ kan, wàá fún ẹ ní ₦1 million. Tó bá tún jèrè ọkàn kan, wàá tún fún ẹ ní ₦1 million. Ẹ rí i pé gbogbo wa la máa ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n ntọ́lọ́run fún wa ju ₦1 million lọ. Wà á ní sick tá a bá ń ṣe iṣẹ́ ìrere yẹn. Ọmọ wa ò ní sick, ọkọ wa ò ní sick, ìpèsè látọ̀run wa máa wà fún wa. Ọlọ́run á máa gbórí wa sókè ní gbogbo ìgbà. So iṣẹ́ yẹn ni kẹ́ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn. Iye tẹ́ ẹ rò pé èèyàn lè fún yín, tẹ́ bá lọ gbólówó tó ní tálíkà ò lè fún yín, Ọlọ́run lè fún yín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rí i pé Bíbélì náà ti sọ nínú ìwé Hébérù, ó ní Jésù, ó ní ọ̀kan náà ní lánàá, lónìí àti títí ayérayé. Èyí túmọ̀ sí pé kí ni nǹkan tá à ń wá káàkiri, tá a bá ṣe bó ṣe ká ṣe ájì rẹ̀. Ó dẹ̀ sọ síwájú nínú ìwé Matthew 6:33 pé ẹ̀yin tètè wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo ọtọ́ bá kù, òdodo kò fún wa. Òdodo rẹ̀ wo ni ká wá pèsè, ká wàásù ìyìnrere Jésù Kristi fáwọn èèyàn. Nígbà bá ṣe fẹ́ rẹ̀ tán, ìfẹ́ tiwa Ọlọ́run wa ṣe fún wa. Ẹ ṣeun. Ẹ níparí, mo fẹ́ kí ẹ fún àwọn ènìyàn ní ìmọ̀ràn. Ìmọ̀ràn yẹn á pín sí ọ̀nà méjì. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ àwọn tó jẹ́ bí ọ̀dọ́ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọn ò ń jà láti find the feet tí wọn ò tiẹ̀ tí ì mọ bọ́n ṣe fẹ́ rìn, fẹ́ kẹ́ gbà wọ́n ní ìyànjú.
Ṣe olóòtú, lákọ̀ọ́kọ́ ná, àwọn tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ pè ọ̀ tí wọ́n believe pé Ọlọ́run ń pe àwọn, irú ẹni tó ń sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, after some time tó ti serve ní church ẹ̀, ó bá lọ́lọ́run pè òun, ó bá sáré lọ ra àpò rice, ra oríṣiríṣiríṣi, ó gbé fún pásítọ̀ ẹ̀. Ó ní kí pásítọ̀ ẹ̀ commission.
Ó ṣe freedom.
Ó ṣe freedom ẹ̀, ó ṣe freedom. Pásítọ̀ ní, "Àà, èyí ti rí, kí ló dé tó ní o fẹ́ kúrò lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí?" Ó lọ́lọ́run ní kò ń dá tòun sílẹ̀. Ó bá lọ dá church tiẹ̀ sílẹ̀. Nígbà tó dá church tiẹ̀ sílẹ̀, obìnrin olówó kan nígbà tó wá sí church, bí ìyẹn ṣe sowó tó pọ̀ sínú àpò ọrẹ nìyẹn, bó ṣe fìyàwó ẹ̀ sílẹ̀ nìyẹn, bó ṣe tẹ̀lé obìnrin yẹn.
Ọba bolówó lọ.
Ó bolówó lọ. Ṣùgbọ́n eventually ẹni yẹn, ó máa ń nà, ó máa ń nà, ó máa ń nà, ó máa ń nà gidi gan, kó tó di pé Ọlọ́run ràn lọ́wọ́ kó padà wá sọ́dọ̀ ìyàwó ẹ̀. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run kéékèèké, tẹ́ bá believe wípé Ọlọ́run pè yín, ẹ tún béèrè nípa ìpè yẹn. Ẹ béèrè pé, "Olúwa, ṣé kí n máa ṣe outreaches ní báwa ṣe máa ń ṣe ni, àbí kí ni ká ṣe, àbí ká dá church sílẹ̀ ni?" But kẹ́ tó dá church sílẹ̀, ẹ gbọ́dọ̀ ní bó ṣe máa kọ́ yín. Ẹ máa lọ Bible school, oríṣiríṣi ló wà, kò ń ṣọdún kan mọ́ ń sìn. Tẹ gbọ́dọ̀ máa wo ọwọ́. Bíbélì sọ pé Elisha, ẹni tó ń wo ọwọ́ Elijah, Ọlọ́run sọ pé Gẹ̀hásì, ẹni tó ń wo ọwọ́ Elisha, tó ń wo ọwọ́ ẹ̀, ó ń dúró sábẹ́ lọ́dọ̀ ẹ̀, ó ń kọ́ iṣẹ́ Ọlọ́run lọ́dọ̀ ẹ̀. But some people, tó bá ti lè fèdè fọ̀, tó ti lè pe prayer point, ah, ó ti parí, wọn láwọn fẹ́ lọ bẹ̀rẹ̀ church. Arákùnrin náà, ó kúrò nínú ìjọ, ó lọ sóṣogbo, fìyàwó àtọmọ sílẹ̀, ó ralẹ̀, ó ti ń kọ́lé yẹn lọ. Ilẹ̀ kejì, lẹ́nìkan bá dé pé òun ló nílé, òun ló nílẹ̀ yìí. Ó bá bẹ̀rẹ̀ sí bá yẹn jà. Àṣé yẹn ti yán ibẹ̀, ó yán bẹ̀. Bó ṣe débẹ̀ níbi bóyá ọ̀sẹ̀ kan lẹ́yìn yẹn, bó ṣe wọnú ilẹ̀ yẹn báyìí, Bó ṣe nọlẹ̀ ní ó rọ lápá, ó rọ lẹ́sẹ̀. Ẹ ti mọ̀ pé àìgbọràn wà nínú ayé ẹ̀. Bóyá lòun tiẹ̀ ní kó dá ìjọ sílẹ̀, bó ṣe bá bẹ̀ lọ nìyẹn. Oríṣiríṣiríṣi náà ló wà. Ẹnìkan náà ó ní Ọlọ́run ní kò ń dá church sílẹ̀, ó lọ ṣe crusade. Ibi tó ti ṣe crusade, obìnrin ó lọ sí, ó wá sùn pé kán bẹ̀rẹ̀ crusade níjọ́ kejì, kò jí mọ́. Mi ì sọ pé Ọlọ́run ló lù pa o, bóyá àìgbọràn ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa béèrè, ká máa ṣúọ̀. Nígbà tẹ́mi bẹ̀rẹ̀ nǹkan tí mò ń ṣe, mo ṣe máa ń ṣe nìyẹn. Bàbá wa sọ fún wa pé bàbá kan náà, bàbá àgbàlagbà sọ fún mi pé ẹ̀bá ọ̀nà ló ti ń ṣe iṣẹ́ yìí, bọ́ sínú agbami iṣẹ́ yẹn. Inú agbami ni pé mo kàn máa ń fáwọn èèyàn ní nǹkan ni, màá máa help wọn, help wọn.
Tí ìgbà bíi ministry.
Mi ì tí gbà bíi ministry. Bàbá yẹn wá sọ pé òun rẹ́ nìkan tó ń ṣiṣẹ́ lẹ́bàá ọ̀nà. Mi ní dárúkọ bàbá yẹn, wọ́n ti sùn nínú Olúwa ń sìn. Torí gbà míì tí n bá dédé sùn, ẹ̀mí Ọlọ́run wá bá mi pé, "Ah, ah, n tó sọ fún mi pé o máa ṣe tó promise mi tí mi fi pa ọ́, ó mà ṣe é." Mo ní ngbà yẹn mo sick, mo ectopic pregnancy, mo bleed látàárọ̀ dalẹ́. Ngbà mo gbé hospital, ẹ̀jẹ̀ ara mi ti fẹ́ tán, negative tún ni wọ́n ṣáà rí. Gbogbo wa sọ fún Olúwa, màá sìn yín, màá wàásù tẹ́ bá ràn mí lọ́wọ́, màá wàásù, màá ṣiṣẹ́ ìránṣẹ́. Wọ́n ṣe operation tán, Ọlọ́run ràn mí lọ́wọ́, mo jí sáyé. Dókítà tó sọ fún mi pé mi ò lè bí ọmọ kankan mọ́. Mo tún sọ fún Olúwa pé Olúwa, mo fẹ́ bí ọmọ kan. Mo tún bí ọmọ lẹ́yìn yẹn. After yẹn, but after some time tí mo ti gbàgbé, Olúwa wá jí mi lọ́jọ́ kan pé wá, ṣé bó sọ fún mi pé o máa máa ṣe nǹkan báyìí ni?
Díẹ̀ díẹ̀.
Óò, mo ní Olúwa, màá bẹ̀rẹ̀ látòní lọ. Bí mo ṣe gbàgbọ́ nìyẹn, màá máa láago káàkiri gbogbo inú ilé ní gbogbo àdúgbò láràárọ̀, máa ń ṣe yẹn. Gbẹ̀lú Olúwa tún sọ fún mi pé bọ́ sí next level, má gbàgbó dání, ó yá rìn lọ síbi báyìí, ó yá lọ sí báyìí, turn sí left báyìí. Tí Ọlọ́run bá wá ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run kékeré tó ẹ̀ṣẹ̀ ń bọ̀, tí ò bá yé wa mọ́, ẹ padà lọ síbi tó ti bá yín sọ̀rọ̀ last yẹn, ẹ lọ kúnlẹ̀ níwájú ẹ pé Olúwa, kò yé mi, báwo lẹni kí n tún ti ṣe? Olúwa á sọ the next thing fún wa.
Ìyá wa tí ẹ̀ ń gbọ́ ohùn wọn tàbí tí ẹ̀ ń wò wọ́n látàárọ̀ lórí ètò ìrìnàjò ẹ̀mí lónìí, ó ní Evangelist Christy Olúfúnmiláyọ̀ Ọ̀dẹ́ṣọlá. A ti gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tí Ọlọ́run ń gbé ṣe látọwọ́ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run pè wọ́n sí. Gẹ́gẹ́ bá a síwájú, wọn ò dájọ́ lẹ̀, àwọn ò kó yọ, ṣùgbọ́n wọ́n ṣe kí ni, wọ́n ṣiṣẹ́ ìgbàlà tiwọn. Ẹ mọ́mì, a kí pé ẹ ṣeun pé a pè yín pé ẹ jẹ́ wà lórí ètò. Ní agbára Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Thank you, sir. Àmín.
A ò ní rí jù báyìí lọ lórí ètò ìrìnàjò ẹ̀mí lónìí. Tí ẹnikẹ́ni bá ní ìbéèrè tàbí ìpolówó ọjà tàbí ọ̀kan tàbí méjì tó fẹ́ bá mi sọ, ẹ pè mí sórí nọ́mbà yìí: 08060808207. Ẹ jẹ́ kí n sáré pè lẹ́ẹ̀kan sí: 08060808207. Túnjí Adéyẹfà yín náà ní lórúkọ mi, atọ́kùn ìrìnàjò ẹ̀mí. Jésù ò ní pẹ́ dé o, kò sì yí padà bákan ní ìlànà títí ọjọ́ ìjọ tá a tó pàdé lórí ètò ìrìnàjò ẹ̀mí ní ìkànnì Amútajérò IBR 2.1 FM. Ẹ mọ́ yẹ̀ kúrò ní ìlànà, ó dàbọ̀.